Àáfàá Sunna má ti figbe ta báyìí, ọ̀rọ̀ tí wàá di bá mi mọ́ lọ́wọ́ o. Ọ̀nà àwọn ọlọ́pàá ti fẹ́ wáá gbé òun lé, wọ́n ti fẹ́ wáá arrest òun lẹ́yìn tí òun ti ṣe apology video fún King Dr. Saheed Òṣùpá, tí bàbá wa Sheikh Akeugba Gold náà dẹ̀ ti dá sí i. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ ohun tí Àáfàá Sunna sọ. Ṣùgbọ́n ká tó play fọ́nrán yìí, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, ẹ máa bá wa like, ẹ máa bá wa comment, kẹ́ bá wa share lórí King Fax Gist TV. Òun lẹ́wà yìí o. Ẹ gbọ́ ohun tí Àáfàá Sunna tó fẹnu ara rẹ̀ sọ nípa wọ́n fẹ́ wá gbé òun àbí wọn ò fẹ́ wá gbé òun. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ojú tó láǹfààní àti máa wò mí àti gbogbo etí tó láǹfààní àti máa gbọ́ mi, ṣe dáadáa lábàáyín lórí gbogbo awuyewuye tó ń lọ lọ́tùn lọ́sì lórí ẹ̀rọ ayélujára. Mo ṣe apology video láti bẹ̀ gbogbo àwọn tí ọ̀rọ̀ kan pé kí wọ́n má bínú, pé kí wọ́n forí jì mí, tó sì ṣẹ́jú bàbá wa Akéwùgbàgold táwọn náà bá mi fi àgbàlagbà ara bẹ̀ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn pé kí wọ́n má bínú, kí wọ́n forí jì mí. Lẹ́yìn apology video yìí, mo rìnrìn àjò lẹ́ni ọ̀dì 17 of April 2026 ìní mo gbọ́ wípé àwọn agbófinró, àwọn ọlọ́pàá pẹ̀lú uniform lọ́rùn ni wọ́n wá sí ilé tí mò ń gbé. Wọ́n bá àwọn ọmọ bíbí náà mi, àwọn ọmọ kékeré, ìkan 13 years, ìkan 9 years. Ẹ̀rù bà àwọn ọmọ yìí, wọ́n ń sá kíjokíjo kiri gbogbo inú ilé. Ah, àwọn èèyàn pè mí ládùúgbò pé ó dàbẹ́ ni pé àwọn kan wọnú compound wa. Àwọn èèyàn lọ bá wọn tó jẹ́ àwọn security àdúgbò. Wọ́n ní ta ni wọ́n wá? Wọ́n ní àáfàá Súnà ni wọ́n wá, pé àwọn fẹ́ arrest ẹ̀. Kí ló dé? Kí ló ṣe? Níbo lẹ ti wá láti wá arrest ẹ̀? Wọ́n sọ wípé àwọn wá láti Kwara State pẹ̀lú aṣọ agbófinró lọ́rùn. Wọ́n fẹ́ wá arrest mi láláì send invitation letter sí mi rárá rárá. Mi ò rí invitation letter o. Lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán, àwọn ọmọ yìí sá káàkiri àdúgbò, ẹ̀rù ń bà wọ́n, wọ́n ń sun ẹkún ní kíkan ní kíkan. Àwọn security àdúgbò wọn lọ bá wọn, wọ́n lọ bá wọn pé kí wọ́n fọkàn balẹ̀, kò sí nǹkan tí ó ṣe wọ́n. Àwọn ọmọ yìí ń sun ẹkún, àwọn ọmọ kéékèèké yìí wọ́n wà nínú òpòrúru ọkàn. Alhaji Saheed Òṣùpá, mo ti ṣe apology video. Ṣé ò Jamiu Àmì Ọlọ́run, mo ti ṣe apology video. Àmọ́ ẹ rántí o, mo sìn yín dáadáa, mo sìn yín. Alhaji Saheed Òṣùpá, iṣẹ́ tẹ̀ lè rán ọmọ bíbí inú yín, ilẹ̀ ń rán mi pẹ̀lú ẹ̀rí wípé ẹ̀ ń rán mi níṣẹ́ tí ẹ̀ lè rán ọmọ bíbí inú yín, tí mo sì ń jẹ́ fún yín láláì gba owó lọ́wọ́ yín. Àwọn tó bá jẹ́ ọ̀gá fún yàn, téèyàn bá sìn wọ́n báyẹn, wọ́n máa rán yàn ní London, America, Umura àbí Mecca. Ẹ̀yin ò rán mi, ẹ wá fẹ́ rán mi ní ẹ̀wọ̀n àbí? Kò sí wàhálà, mi ò sí nílé ni o. Ó wá di pé àtìyàwó àtọmọ wọn ò lè gbénú ilé, wọ́n sá káàkiri àdúgbò lórí kíni. Ṣé ẹ fẹ́ dọ́lọ́run ọba ni? Mi ò sí nílé ni o. Tí mo bá ti dé, ẹ wá mú mi lọ síbi tẹ́ bá fẹ́ mú mi lọ. Gbogbo ọmọ Nàìjíríà, àbọ̀ mi rèé o, àbọ̀ mi rèé o, àbọ̀ mi rèé o.
Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Àáfàá Sunna fúnra ara rẹ̀ o. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ohun tó ṣẹlẹ̀, èyí tí ó ṣàlàyé fún wa wípé àwọn ọlọ́pàá wọ́n ń wá òun káàkiri, wọ́n ní láti Ìlọrin òun ni wọ́n ti wá. Ohun tá Àáfàá Sunna wá ń jẹ́ kó yé wa ni wípé King Dr. Saheed Òṣùpá àti Sheikh Àmì Ọlọ́run, àwọn ni wọ́n rán àwọn ọlọ́pàá wá o. Àwọn èèyàn náà ti wá yarí tán pé Àáfàá Sunna yìí á da nǹkan rú ni, lẹ́yìn pé ó tiẹ̀ ti tún ṣe apology video fún King Dr. Saheed Òṣùpá, tó o tún gbé àgbà àáfàá, àgbà sheu, ìyẹn Sheikh Akeugba Gold náà, tí wọ́n bá ẹ bẹ̀bẹ̀, tí wọ́n bá ẹ ṣe apology video. Nínú fídíò tó o tún ṣe yìí pé o tún dárúkọ King Dr. Saheed Òṣùpá pé òun ni ó rán àwọn ọlọ́pàá láti wá arrest òun. Wọ́n ní kí ni ìdánilójú tó fi mọ̀ wípé Sheikh Àmì Ọlọ́run àti King Dr. Saheed Òṣùpá ló rán àwọn ọlọ́pàá yẹn wá láti Ìlọrin kí wọ́n wá mú Àáfàá Sunna? Àwọn èèyàn náà ti wá sọ̀rọ̀ lọ gẹ́gẹ́rẹ́. A máa wá fi hàn yín ohun tí àwọn mìíràn sọ lórí ọ̀rọ̀ Àáfàá Sunna yìí. Àwọn mìíràn ní pé apology video tó ń ṣe lórí ẹ̀rọ ayélujára, wọ́n ní ìyẹn kọ́ la apology video. Wọ́n ní kí Sheikh Akeugba Gold, nígbà tó jẹ́ pé àgbàlagbà làwọn, wọ́n ní kí wọ́n mú Àáfàá Sunna, kí wọ́n mú lọ sọ́dọ̀ King Dr. Saheed Òṣùpá nílé, kó tọrọ àforíjì èyí tó dájú dáadáa. Ohun táwọn mìíràn sọ nìyẹn. Kó dẹ̀ lọ sí ọ̀dọ̀ Sheikh Àmì Ọlọ́run náà, kó lọ bẹ̀bẹ̀ níwájú wọn báyìí. Kò ń ṣe apology video tó ṣe ní orí ẹ̀rọ ayélujára.
Àtàwọn voice èyí tí ó leak síta, kí wọ́n make sure wípé wọ́n yọ gbogbo àwọn voice yẹn kúrò lórí fóònù rẹ̀. Ohun táwọn mìíràn sọ nìyẹn o. Ṣùgbọ́n ẹ wá gbọ́ ohun táwọn èèyàn tún sọ. A máa fi fọ́nrán yẹn hàn yín táwọn èèyàn sọ nípa Àáfàá Sunna àti arrest ò ṣe arrest. Ẹ wo ohun tó ṣẹlẹ̀. Eléyìí ní àgbákò níwọ man yìí. How sure are you that Saheed Òṣùpá is behind the arrest warrant? Ohun tí eléyìí ń sọ ni pé báwo ni ó ṣe mọ̀ wípé Saheed Òṣùpá òun ló rán àwọn ọlọ́pàá kí wọ́n wá mú òun, wípé ẹ̀mí sórí ẹ̀rí ìdánilójú, ṣé ẹ̀rí ìdánilójú wà pé Saheed Òṣùpá ló rán àwọn ọlọ́pàá yẹn wá láti Ìlọrin? Ẹnìkan tún ní pé, how do you believe is King Dr. Saheed Òṣùpá that sent them? Me, I believe even the fans can do on behalf. Already you know you committed the offence of recording someone without seeking his permission. Well, just tell Afa Akeugbagold to take you to Saheed Òṣùpá house and beg him and also Afa Jamiu Amiolorun. Ohun tí eléyìí ń sọ ni pé ẹ̀rí wo ló dájú pé Saheed Òṣùpá ló rán wọn wá? Ó ní àwọn fans Òṣùpá náà lè ṣe o. Bá a ti mọ̀ pé àwọn fans Òṣùpá wọ́n nágídí púpọ̀, wọ́n dẹ̀ dúró tán ni, wọ́n dúró tán. Tá a bá ti mọ àwọn fans Òṣùpá látàyè one, wọ́n dúró tán ni, kò sí ohun tán lè ṣe. Ó ní àwọn fans náà lè ṣe é kó jẹ́ pé Saheed Òṣùpá ò tiẹ̀ mọ̀ kankan rárá. Ó wá ń sọ wípé kí Àáfàá Sunna lọ bá Sheikh Akeugba Gold pé kó mú lọ sí ọ̀dọ̀ Saheed Òṣùpá, kó mú lọ sílé rẹ̀, kó dẹ̀ mú lọ sílé Sheikh Jamiu Àmì Ọlọ́run, kó lọ tọrọ àforíjì lójúkorojú, kò ń ṣe torí fóònù. Ohun tí ìyẹn sọ ń bẹ̀ nìyẹn. Bákan náà leléyìí ní pé you have to release all the voice recording with you to the police. Eléyìí sọ pé ó nílò láti fi gbogbo ohun tí ó gbà sílẹ̀, gbogbo record, gbogbo àwọn èèyàn pè ẹ́ lórí fóònù, record wọn sílẹ̀. Wọ́n ní ó nídìí láti kó gbogbo ẹ̀ fún àwọn ọlọ́pàá, wọ́n á dẹ̀ delete gbogbo ẹ̀ kó lórí fóònù rẹ̀. Ohun tí àwọn ọlọ́pàá ṣe ń wà nìyẹn. Ohun tẹ́lẹ̀ yìí sọ ń bẹ̀ nìyẹn o. Eléyìí náà sọ wípé you need to calm down before you pick one or two person. How do you know that King Dr. Saheed Òṣùpá and Jamiu Amiolorun send them to you? Wọ́n ní ó nílò láti ṣe sùúrù dáadáa kí Àáfàá Sunna kó fara balẹ̀. O kò lè, wọ́n ní ẹni jẹ fùkù lára ń fún o lè kọ́ lè jí kó kọ̀ torí pé àwọn ọlọ́pàá wá, wọ́n wá wá ẹ ńlẹ̀ àbí wọ́n ń wá ẹ, o ti wá rò pé Saheed Òṣùpá àbí Àmì Ọlọ́run ló rán wọn wá. Á jẹ́ wípé o ṣẹ̀ lótìítọ́ nìyẹn. Wọ́n ní ẹni jẹ fùkù lára ń fu. Ohun tí yẹn ń sọ ń bẹ̀ nìyẹn. Àwọn comment táwọn èèyàn tí wọ́n sọ lórí fídíò tí Àáfàá Sunna tó ṣe jáde nìyẹn o, tó kégbe síta pé àwọn ọlọ́pàá ń wá òun, King Dr. Saheed Òṣùpá ló rán wọn wá, Àmì Ọlọ́run ló rán wọn wá. Gbogbo nǹkan táwọn èèyàn sọ òun nìyẹn o. Àwọn kan tiẹ̀ ní pé ó yẹ kí ọlọ́pàá kí wọ́n mú arákùnrin Àáfàá Sunna yìí. Wọ́n ní ọ̀rọ̀ tó sì ń jábọ́ lẹ́nu ẹ̀, ó sì ní nǹkan kan níkùn. Àwọn mìíràn tiẹ̀ sọ oríṣiríṣi. Àwa ò wá ń dájọ́ níbí báyìí. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà lẹ máa ń dájọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, kí lẹ̀yin náà rò lórí ọ̀rọ̀ arrest ò ṣe arrest èyí tí Àáfàá Sunna tó tún kígbe síta yìí o? Ohun tẹ́ ẹ bá rò, ẹ bá wa fi sí abala comment section. Ṣé Saheed Òṣùpá ló rán wọn ni àbí Àmì Ọlọ́run ló rán wọn? Ẹ bá wa fi sí abala comment section o. Kẹ́ ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, ẹ máa bá wa like ẹ, kẹ́ máa bá wa share lórí update tá à ń mú wá fún yín. Ó dìgbà.